Kọ́kọ́ mo kàn fi like mo fi kó yín jẹ. Ọlọ́run. Kí ni ẹ? Ẹ cool, ẹ gentle, ẹ lè sọ̀rọ̀ ẹnu yín tán. Mo fẹ́ lè ní tí ẹ máa bomi sí lẹ́nu, kó rọ mi sí lẹ́nu báyìí láàárọ̀. Tó bá máa lọ, tó bá máa dé nírọ̀lẹ́, ẹnu yín ló máa ti bá. Ẹ ti dáa jù. Kẹ̀dẹ̀ máa wò ó. Mo kàn gentle ni o.
Yes.
Continue.
Ìwà burúkú pọ̀ lọ́wọ́ mi gan. As in gan, mo níwà burúkú lọ́wọ́.
We must learn a lesson.
You are a bad boy.
Jesus.
You are a bad boy. You are a bad boy. You are a bad boy. You are a very bad boy.
Jesus!